إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي الصالحين، والصلاة والسلام على رسول الله الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó ṣọ́ wa di wákàtí ọ̀wọ̀ yìí. Òun náà ni ọba tí ó fi iṣẹ́ òdodo fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà ni ẹ̀sìn Islam. Gbogbo ohun tí a fi wá ṣe ẹ̀sìn yìí tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, Ànábì Ọlọ́run fi rán, ó sì ṣe àlàyé fún wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Dájúdájú eléyìí ìkẹ́ni látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa máa lóore, a dúpẹ́ fún ẹ lórí ẹ̀ àti gbogbo ìkẹ́ tó ṣe fún wa, léyìí tí a rántí àti èyí tá a rántí, èyí tí a mọ̀ tó hàn àti èyí tó pamọ́ tá a ríran rí. Ọlọ́run, a dúpẹ́ fún ẹ lórí ẹ̀. Àwa bẹ̀ẹ́nu ọláyà àti ìkẹ́ ẹ. Gbogbo ohun tí máa ń kọlu èèyàn tí yóò fi rí ẹni Ọlọ́run ọba mọ́ lẹ́ni ìjọsìn fún lódodo mọ́, Ọlọ́run má jẹ́ ó kọlu ẹnì kọ̀ọ̀kan wa. Àti ń ṣẹ̀mí lọ báyìí, níjọ́ kan á kó láyé, ìgbàkigbà tí a bá kó láyé, Ọlọ́run dákun abẹ́ níjà kó láyé pẹ̀lú gbólóhùn la ilaha illallah ní tòótọ́ àti tòdodo. Ọlá ìpè méjì rẹ̀. Àwa abẹ́ ẹnu ọlá ẹ̀ wípé kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún olólùfẹ́ wa, síwájú wa, aláàánú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ yìí báyìí fún gbogbo àwọn ará ilé ẹ̀, láwọn ẹni ire tí wọ́n bá sin lọ́wọ́n ọba ní tòótọ́ àti tòdodo. Bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ yìí fún gbogbo àwọn sọ̀hábà ní àtòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí fi di ọjọ́ ìpàdé ńlá, ọjọ́ àkójọ, ọjọ́ ìṣirò iṣẹ́, ọjọ́ ẹ̀san. Ilé méjì ní bẹ́ńjọ́ náà, ilé ìyà àti ilé ìkẹ́. Ọlọ́run dákun, ọjọ́ náà má jẹ́ ó ṣòro fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì rẹ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run, a ní agbára kan o, a sì ní ọgbọ́n kankan, ìwọ nìkan ni a gbé ọkàn wa fún lágbára lé. Ọlọ́run dákun, bá ṣe gbára lé ẹ̀ yìí, má jẹ́ aṣubú dànù. Ọlọ́run rẹ Ọlọ́run. Ọlọ́run, àwa bẹ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀, àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, tí wọ́n ná ọkàn yìí síbi pé iṣẹ́ Ọlọ́run kó máa fọ́n káàkiri gbogbo ayé. Wọ́n sì wá gbé làákàyè kalẹ̀, wọ́n fi ń tó bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ọlọ́run kó dákun kó bá wa dúró tì wọ́n. Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san rere ní ẹ̀san títayé, tinú sàárè àti ní gbangba alkiyama. Àwọn ọmọ wọn, Ọlọ́run jẹ́ ní jù wọ́n lọ, kán ṣe jù wọ́n lọ níbi ẹ̀sìn yìí. Wala la hawla wala quwwata illa billah. Láyé eléyìí, abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn àfáà tí wọ́n ń gba báyìí kọjá, tí Tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run ọba fún gbogbo ayé, bẹ̀rẹ̀ lórí olóòtú wa, ẹni ọ̀wọ̀ wa, Dr. wa Abdulrahim Shitu Thani, tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí a pọ́nlé fi dárúkọ wọn. Kọ́lọ́n kó bá alákìyèsí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó dúró tì wá, Ọlọ́run kó láàánú wa. Ibi àánú Ọlọ́run ti gbé lára ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run jẹ́ ó dúró síbẹ̀. Ọlọ́run kó bò wá láṣìírí o. Gbogbo èyí tá a bá ṣe sọ ń bí, Ọlọ́run kó foríjì wá. Èyí tá a bá sọ tó bá dá, Ọlọ́run kó ṣe ẹ̀san rẹ̀ ní àdìpèlé. Ọlá ìpè méjì rẹ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billah. Àwa bẹ̀ lọ́run fún gbogbo àwọn ìyá wa tí wọ́n ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí, tí wọ́n mú ilé iṣẹ́ náà, tí wọ́n mú dúró, wọ́n ń tò bó ṣe tó àti bó ṣe yẹ. Làákàyè tán fi ń tò ó, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú láéláé. Ìgbésí ayé wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn àti aya wọn àtàwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn látòkè délẹ̀, ẹnikẹ́ni kọ́lọ́run kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billah. Àwa bẹ̀ lọ́run fún gbogbo àwa tí àwọn wà ní ilé lóko, Ọlọ́run kó bá dúró ti àwa náà. Ọlọ́run ò ní fi wálẹ̀. Ìgbésí ayé yín kò ní bàjẹ́ o, kò ní dàrú. Ẹ ní mẹ̀sì mímọ́ lẹ́yìn Islam tẹ́ fi kó láyé. Gbogbo ibi àti gbé ní ọládé ta nípòdé, ọlọ́mọdé ó takú síbẹ̀. Gbogbo Ọlọ́run bá ṣe ń lé sí tí ń lékún, Ọlọ́run dákun tọ́lọ́run nìkan ní ká fi ṣe ká fi kó láyé náà lórí súnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn eléyìí, ìhun tí a mú wá fúnra wa lénìí, òun náà ni ọ̀rọ̀ nípa tútúbá. Kí la ń pè bẹ́ẹ̀? Kí ni ọlá tí ó wà fún? Àti wípé àwọn májẹ̀mú wo ló so mọ́ tó já sí pé tí a bá ti rí lára tútúbá, Ọlọ́run kò ní gbà lọ́dọ̀ ẹ̀dá. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Ọlọ́run agbọ́kànlé agbára lé ẹ níbi ìta fẹ́ sọ yìí. Kọlọ́run kó tì wá lẹ́yìn, kó ràn wá lọ́wọ́, kó fún wa sọ. Ẹ̀yin gan tí ẹ fẹ́ gbọ́, kọlọ́run jẹ́ ẹ rí gbọ́ lórí dáadáa, kó sì wúlò fún wa, kó ṣe wá láǹfààní ní àǹfààní títí lọ láyéláyé. Ọláàánú Ọlọ́run àti àyèpé méjì rẹ̀. Tútúbá, kí ní ń jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni kí ẹrú kó padà sẹ́yìn níbi àwọn ẹ̀ṣẹ̀ kan tí ń ṣe Ọlọ́run pé òun ò ní ṣe mọ́, tí ó lọ sálọ bá ọba yẹn pé òun dé padà lẹ́ni mímọ́. Kò wá sí ẹnìkan tó fẹ́ túbá láyé láì jásí pé ẹ̀ṣẹ̀ kan ń bẹ ní ọrùn ẹ̀. Ẹ̀ṣẹ̀ tá ń ṣẹ̀ ó ti pọ̀ jù. Èyí tó hàn báyìí tá ń ṣẹ̀, pípò ẹ̀kọ́ la tó rí ká tó wá sọ pé èyí tí ó hàn tó pamọ́ tó já sí pé àmọ̀ tá fi kọlù. Kọ́lọ́n kó dákun kó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Tútúbá, ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀dá kó ṣẹ́rí padà kó ní bí àwọn nǹkan kan tí fi ń ṣe Ọlọ́run ọba lẹ́ni tí ó lọ sábà Ọlọ́run ọba padà pé àwọn nǹkan náà o, òun jáwọ́, òun ò ṣe mọ́ ní tòótọ́ àti òdodo tí ò ní já sí ti rọ́. Ihun tí a mọ̀ ní tútúbá nìyẹn. Kò wá sí ẹnìkan láyé tí ó sọ pé òun mọ́ porogodo, ẹ̀ṣẹ̀ kan báyìí kò sí lọ́rùn ti tòun, kò sí olúwẹ̀. Ọlọ́run gan sọ ká lè bá a fi kẹ́kọ̀ọ́, ká ṣàkíyèsí níbi ara wa àti ọkàn wa, kọ́mọ́jà sí pé a máa ríra wa lẹ́ni tó mọ́. Ibi ń pé mo mọ́, mo mọ́ yìí, bó ṣe gbé ẹ̀ṣẹ̀ ńlá lọ bá Ọlọ́run ọba ní ohun tó kàkún nìyẹn, yóò wá sọ ẹ́ dẹni ìyà gbére. Kọ́lọ́run mọ́ sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Kí ni ohun tí Ọlọ́run bá mi sọ? Ọba àlékè ọlá, ọba láàánú, ó ní fala tuzaku anfusakum. Ọlọ́run ní ẹ má ṣe máa fọra yín mọ́ máa ń pè mí mo mọ́, mo mọ ìjọsìn sí, Kò sí àṣìṣe kan bẹ́ẹ̀. Mo mọ ra mi ṣọ́, mi ò yí kọlu ẹ̀ṣẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ máa bẹ́ ẹ̀mí ara yín wí gbogbo gbàǹgbé kí ni àá mo kù sí báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Bó ti yẹ ká máa ṣẹ̀mí nìyẹn, nítorí pé nìkan ò mọ́ títí fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí ànábì ṣe mọ́ tó, pẹ̀lú bẹ́ẹ̀ ń rí rẹ̀ ń pé òun ò mọ́. Àrí ń ṣe kí ni? Ń rí rẹ̀ ń pé òun ò mọ́. Òun ni ohun tó ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi sọnù gbólóhùn ẹ̀ wípé òun ànábì o, òun máa ń tọrọ àforíjì, òun sì máa ń túbá síwájú Ọlọ́run ní ohun tí máa ń ju 100 kan lọ lójúmọ́. Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam. Ànábì wo? Ànábì tó já sí pé Ọlọ́run ti fún ní ìwé ẹ̀rí wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó ti wá lọ àtèyí tí ń bọ̀ lẹ́yìn tó tún máa ṣẹ̀, Ọlọ́run ti dárí ẹ̀jì ẹ́. Pẹ̀lú bẹ́ẹ̀ náà ńkọ́, ìhun tí máa ń ṣe lójúmọ́ nìyẹn. Kí wá ní títí wa nísìn tó já sí pé tá a bá húkọ́ báyìí lásán pọ̀rọ̀ jáde lẹ́nu wa sẹ́, kìkìdá ẹ̀ṣẹ̀ ni. Tí a bá gbé ẹsẹ̀ ọ̀kan báyìí, lórí ẹ̀ṣẹ̀ la gbé sí. Tá a bá gbé apá, lórí ẹ̀ṣẹ̀ ni. Bàbá gbóúnjẹ sẹ́nu, ẹ̀ṣẹ̀ ló bá lọ. Tí ó bá fi jáde ńkọ́, ẹ̀ṣẹ̀ ló bá dé. Àwa ń yínú ẹ̀ṣẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ ńkọ́, àtúmọ̀ ìra wa ń pé àwa làwa mọ́ la mẹ̀sísìn làwa kíní parfait nù gbèsè ayé, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe bẹ́ẹ̀ ńkọ́, àyá Qur'an ní fala tuzakku anfusakum, ẹ má ṣe máa fọra yín mọ́ mọ́ níbi ìmọ̀ fọra ẹni mọ́, ó ṣe ń pòun wúlò ju àwọn ẹnìkan lọ ni. Kọ́lọ́wọ́n bá láàánú jùlọ kó ṣe àforíjì tó péye fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ tútúbá níbi tọ́rọ̀ ẹgbẹ́ lágbára dé, tó ṣẹ̀rù bàyàn dé, ọba àlékè ọlá fúnra ẹ̀ gangan ló ṣe lọ́ranyàn fún wa pé ká máa túbá, ká máa ṣẹ́rí padà kó ń bí ẹ̀ṣẹ̀, ká máa wá sábà wọn Ọlọ́run ọba ń gbé ohun tá à ń ṣe àṣemá. Ó pàṣẹ bẹ́ẹ̀ ní Al-Qur'an èyí tó fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àwọn àyàt tó pọ̀ díẹ̀ lákà fúnra wa nínú ẹ̀ ní Ọlọ́run ni wa túbù ilallahi jami'an ayyuhal mu'minun, ayyuhal mu'minun la'allakum tuflihun, la'allakum tuflihun. Ọlọ́run ni wa túbù ilallahi jami'an. Ọlọ́run ní gbogbo yín pátápátá, mi ń dẹ́nìkan sí nínú yín, ẹ ṣẹ́rí padà wá bẹ́mi ọba tó yẹ kẹ́sì ní òdodo, jami'an, gbogbo yín pátápátá. Ó tún wá parí ayyuhal mu'minun, ó tún wá dà wá pé ó ní ẹ̀yin tí ẹ gbẹ́ èmi Ọlọ́run ọba gbọ́ tọkàntọkàn, tahán-tahán, tí gbogbo eríkìríkì ara yín, ẹ̀yin ni mo pè. Ìfi ń tọ́ka sí pé àwa mùmìnì yìí náà gan lámọ̀ kọlu ẹ̀ṣẹ̀, àwa láàmọ̀ ṣe ohun tí ò da lẹ́ni tí fi ń rí Ọlọ́run ọba fín. Ìwọ Ọlọ́run ọba kọ̀ mí ká má ṣe, ìwà náà lámọ̀ ṣe. Ọlọ́run wa ní ẹ̀yin mo pè, kò sọ pé ayyuhal kafirun, ó ní kí ni ayyuhal mu'minun, ẹ̀yin tẹ́ gbà mí gbọ́. Ibi ń tọ́ka sí pé ìwọ tó gba Ọlọ́run ọba gbọ́ ńkọ́, àkíyèsí pàtàkì tí ń bẹ ń bẹ fún èmi àti ẹni wípé ká máa rora wa ní gbogbo ìgbà, ká máa woṣẹ́ wa ní gbogbo ìgbà, ọ̀rọ̀ ẹnu wa ká máa wo ní gbogbo ìgbà, èrè wa kọ̀ọ̀kan ká máa yẹ̀wò ní gbogbo ìgbà, kí ni ohun tó kù ń bẹ tó já sí pé a fi kọ́ lọ́lọ́run. Àrí àgbọ́dọ̀ máa wò ó ní ohun tó ràn wá lọ́wọ́ tá fi máa rí wò, òun náà ni ká tẹ̀síwájú nu mímọ̀ ní pé ìmọ̀ ni ó mọ̀ wí, ló jẹ́ kó mọ̀ wí pé èyí báyìí ńkọ́ ó fi kọ́ lọ́run ọba, èyí báyìí ńkọ́ ó fi yapa súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó bá ṣe ń nímọ̀ sí bẹ́ẹ̀ náà ni ìríran rẹ̀ ó fi máa lágbára sí níbi pé èyí báyìí ò dáa, èyí ò dáa kankan, ẹ̀ ọ̀ wá ní fojú fi mú ẹ̀kẹ́ kan ní kékeré mọ́, yóò máa tóbi nínú ẹ̀mí ẹ̀. Ó sì ní fọ́rọ̀ ẹ mọ́mọ́ ọba ní gbóhùn kí ni òun lòun fi dọ̀tí tù, òun fi jẹ́lẹ́gbì jù, òun lòun fi jẹ́ ní tó yẹ kó máa túbá jù síwájú Ọlọ́run ọba. Jọlọ́mọ ní ayyuhal mu'minun, ẹ̀yin tí ẹ gbà mí gbọ́ ni mo pe o. Ọlọ́run ní tẹ bá ṣe ẹ wà nú ẹni tí yóò jèrè. Ń já sí pé ọlá tí ń bẹ fún pé kí a máa túbá síwájú Ọlọ́run ọba, Òun náà ni pé èrè ń jẹ ní ó padà gbẹ̀yìn ẹ̀ fún yàn. Kí ni ìtumọ̀ èrè ń jẹ náà? Ìfọ̀kànbalẹ̀ rí yóò wà fún ẹ, àkójọ rí yóò wà fún ẹ, ọkàn rẹ ó máa balẹ̀ ní gbogbo ìgbà, inú rẹ ó máa dùn, àwọn ará ilé ẹ tó bá rí wọn ìdùnnú ńlá ni ó máa jẹ́ fún ẹ. Ìbànújẹ́ ayé ẹ̀ ńkọ́, Ọlọ́run ọba ó gbé lọ. Kódà kó jásí pé àdánwò Ọlọ́run ọba ń bẹnu ara ẹ, adùn ni ó máa jásí fún wọn wípé èyí tó kàn wọ́n yìí báyìí kò lọ lásán, eré kan lọ́lọ́run fi ń jẹ́ kó máa kàn wọ́n nù gbèsè ayé ti tòun. Yáyà yìí báyìí òun lọ bẹ́ẹ̀. Ayé ẹlẹ́kejì tọ́lọ́run fi pe gbogbo wa sákìyèsí níbi ọ̀rọ̀ tútúbá, yàní kóńbí ẹ̀ṣẹ̀ lọ́ba Ọlọ́run ọba ń pé òtúnṣe Ọlọ́run ọba má. Ọlọ́run tó ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pè yá ayyuhalladhina amanu tubu ilallahi tawbatan nasuha. Ọlọ́run ni mo tún pè ẹ̀yin tẹ́ gbà mí gbọ́, kò pé kèfèrí o, kò pé lóòṣà o. Ta ló pè? Ẹ̀yin mùmìnì. Ń jásí pé tí bá ń pe mùmìnì ńkọ́, àkíyèsí ńlá ní jẹ́ fún kèfèrí ọ̀ṣẹ́bọ ń pé a tòun burú o, ìhun tó mọ́ Ọlọ́run tí ń pẹ́ ni tó gbàgbọ́, ń jásí pé ẹni tí ó gbàgbọ́ yẹn ni kò ṣe làákàyè, kó yẹ kí ni kò ṣe làákàyè, nítorí pé àìtúnbá ń bi ẹ̀ṣẹ̀ ńkọ́, ìdààmú, wàhálà, ìyà ìmọ̀ lè farada, òun ló padà gbẹ̀yìn fún ẹ. Ọlọ́run ni mo pè yín, túbú ilallahi taubatan nasuha. Ọlọ́run ní ẹ túbá kó ń bi ẹ̀ṣẹ̀ tí ẹ ń ṣẹ̀ lẹ́ṣẹ̀ ńláńlá àti kéékèèké. Tàbá ní kéékèèké, ń já sí pé ẹ̀ṣẹ̀ kéékèèké tó bá pọ̀ nídìí ńlá. Ǹjẹ́ ká túbá kò níbẹ̀ lọ́ba Ọlọ́run bá ń pè Ọlọ́run adé asáwá bẹ́ẹ̀ padà àṣẹ mọ́ ní ìsálọ́bá Ọlọ́run ọba tó jẹ́ ti mímọ́ tòdodo tí kìí ṣe ti rọ́. Ọlọ́run tẹ́ bá ṣe bẹ́ẹ̀, asa rabbukum an yukaffira ankum sayyi'atikum. Ihun tí ó máa jẹ́ ọlá àǹfààní ìdùnnú fún yín ni wípé àwọn ẹ̀ṣẹ̀ yín náà, àwọn aburú yín tí ẹ gbé ṣe nú gbèsè ayé yín, ọba yóò hákò wọn ní rí mọ́. Kò wá tán síbẹ̀, yudkhilakum jannat. Ọba mi ní tó á mú yín wọlé ìdẹ̀ra, ilé ìkẹ́, ilé ìgbádùn, ilé tó ṣe ká ní wípé tó bá jẹ́ni tó fi jẹ́ni ìyàjù láyé, jíjíjẹ múmu ẹ ó ṣòro, wíwọ̀ ẹ ó ṣòro, òní àìsàn, ọ̀la ẹ̀ nífọ̀kànbalẹ̀, gbogbo ẹ̀ kàn bẹ́ẹ̀ títí títí tí o fi wá kó láyé. Wọ́n ní ẹni tó gba bẹ́ẹ̀ fi kó láyé tó jẹ́ni mímọ́, ilé ìdára tọ́lọ́run bá sọ yìí, tí wọ́n bá mú nítọ̀hún tí wọ́n ti bọnú ẹ̀ gẹ́lẹ́ tán yọ báyìí, kò pẹ́ o, wọ́n kàn tàrí ẹ̀sùn náà wọ́n yọ báyìí padà lẹ́ẹ̀kan náà ni. Tí wọ́n bá bí pé lágbájá ọmọ lágbájá, ìgbà tó wà láyé ǹjẹ́ ó jìyà rí? Ìwọ̀nba àsìkò tí wọ́n fi mú wọlé yẹn mú jáde padà, ihun tó bá rí ní kẹ́ńbẹ̀ yóò mú gbàgbé gbogbo ọ̀nà tó gbà fi jìyà láyé. Ilé náà lọ́lọ́run ní òun palẹ́sì kalẹ̀ nísìnyí gbogbo ẹnikẹ́ni tó bá tú bá ní tòdodo tí kìí ṣe ti rọ̀. Ntọ́lọ́run bá sọ ni. Ẹ̀rí tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí la fẹ́ rí gbọ́ yín mẹ́? Kọ̀kọ́ já ń pè mí pẹ̀lú ẹ̀ kájókòó ká ronú. Mo ń gbé kù sí, kí ni nǹkan tí mo ṣe tí kò dáa? Báwo ni irun mi? Báwo làwẹ̀ mi? Báwo lèmi pẹ̀lú àwọn òbí mi méjèèjì? Báwo lèmi pẹ̀lú ìyàwó mi àtàwọn ọmọ mi? Ǹjẹ́ mo ṣí dáadáa bí? Báwo ni zaka? Báwo ni ìṣesí èmi pọ̀ láwọn ará àdúgbò, àwọn alábàágbé, àwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò gbogbo, báwo mo ṣe gbà pẹ̀lú wọn? Mo kù sí níbẹ̀. Ah! Àṣẹ tọ́lọ́run pa mí lára wọn, ìmọ̀ mu wá dáadáa o. Mo kù sí báyìí báyìí báyìí, tó bá jẹ́ bẹ́ẹ̀, ń ṣe mọ́, mo tún bá síwájú rẹ̀ Ọlọ́run. Ń padà sérí nǹkan tó ní kí n máa ṣe. Ohun tó fẹ́ lò náà nìyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ tó fi kó láyé ńkọ́, ohun tọ́lọ́run sọ yìí báyìí ńkọ́ yóò jẹ́ titi ẹ̀. Ẹ rí, àdéhùn Ọlọ́run ọba ni. Ǹjẹ́ òun ni ọlá tí ó mọ gbẹ̀yìn tútúbá tí Ọlọ́run bá sọ fún wa pé kí agbéṣe nínú ìgbésí ayé wa? A kì í ṣe bẹ́ẹ̀. Abọ́ eégún bòrìṣà ni mí. A tó sì yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó bá jẹ́ bẹ́ẹ̀, mo ń kọjá àyè mi nìyẹn. Ohun tó jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, Mi ń gbé fẹ́lẹ́tọ̀, nǹkan mi ni mò ń gbé fún. Ronúpìwàdà bẹ́ẹ̀. Ǹjẹ́ ló fi àwọn èèyàn bẹ́ẹ̀ ni kíni Ọlọ́run bàbá lè kí ọlá ń bá wí. Ẹ̀san tọ́lọ́run palẹ́ sì kalẹ̀ fún ẹ, òun náà ní bí kíni gbogbo àwọn àṣìṣe tó ṣe ń kọ́, Ọlọ́run ó parẹ́, yóò wá fi àlìjánnà ńkọ́, yóò fi rọ́pò ẹ̀ fún ẹ. Ilé ìdára ta wí. Ari kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ ìbáyìí jẹ́ àyà ilé kejì tí ń sọ nípa ìtúbá síwájú Ọlọ́run àti ọlá tí ó wà nínú ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Suratu Ghafir, Ọlọ́run tó sọ̀rọ̀ mbẹ̀ kọ́mọ jẹ́ àsìn pé ha Ọlọ́run náà tó sọ̀rọ̀ ọkàn sọ́kùn ni kò ní kan ṣe nǹkan kan. Ọlọ́run rárá o, èmi Ọlọ́run bá ń kọ́ Ghafir dhanb, ọba tí máa ń forí ẹ̀ṣẹ̀ jìyàn ní mi, wa qabili tawbi shadidil iqab. Ọlọ́run ní èmi Ọlọ́run máa ń gba tútúbà ẹ̀ṣẹ̀ tí ìyà ẹ̀ tó le, èmi Ọlọ́run máa ń gbà, tó já sí pé tó bá lọ kú pọ̀lú ẹ̀, ìyà ẹ̀ ó le fún ẹ bàjẹ́. Ó wá ronú, ó padà kó ń bi ẹ̀ṣẹ̀ tó mú ẹ jìyà yìí má lè farada yìí. Ọlọ́run ní èmi Ọlọ́run mi gbà ẹ́ wọlé. Ń ṣe kí ni? Mi gbà ẹ́ wọlé, mi ò ní fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀. Ìjà àdéhùn Ọlọ́run ọba ni kí ẹ̀kan mọ́ wá sọ pé à ṣé ṣe ń pẹ́ tán sọlọ́run sì lè gbá ẹ̀hẹ́ o. Kódà ayé mi tún fìdí ẹ̀ múlẹ̀ níbi kí ni? Qul ya ibadiya alladhina asrafu ala anfusihim. Ìdí ànábì sọ fún wọn, àwọn ta ni ìbáàdìyà, àwọn ẹrú mi, Ọlọ́run tó pè yín mọ́ rẹ̀, kò kọ̀ yín sílẹ̀. Bá a ṣe ń ṣe tó níwọ̀n tí fi wálẹ̀, òun wà pẹ̀lú wa, òun fẹ́ràn wa. Àwọn ta ni nínú wọn tó jẹ́rú sí Ọlọ́run ọba náà? Alladhina asrafu ala anfusihim, àwọn tó ṣe ká ní kí ni wọ́n gbẹ́rù gbẹ́rí, wọ́n kọjá àlà wọn, wọ́n kọjá àyè wọn níbi ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní kí ni la taqnatu min rahmatillah. Ọlọ́run ní ẹ má ṣe jákàn kó ń bí kémi Ọlọ́run pé mi lè kẹ́yìn mọ́ o, èhé o, ẹ má jákàn kó mẹ́, nítorí kí ni? Inna Allaha yaghfiru dhunuba jami'a. Nítorí pé mi Ọlọ́run ọba ń kọ́ dájúdájú gbogbo ẹ̀ṣẹ̀ yányán porongodo, gbogbo ọmọ fìrí ẹ̀ fi jìyàn. Innahu huwal ghafurur rahim. Ó tún wá ròyìn rẹ̀ nígbà mi Ọlọ́run ọba ń kọ́ o, ọba aláforíjì ni mi, tí n bá foríjì ẹ̀ bù ṣe kò tán síbẹ̀, nítorí adaṣọ kẹ́bù ẹ̀. Ìjà sí pé ọlá tuntun wà fún kọ́ ni pé bọ́lọ́run bá gba tuntun ẹ̀ bù ṣe kò fi ẹ́ lẹ̀, yóò daṣọ kẹ́bù ẹ̀, yóò kẹ́ ẹ ní kí ẹ pé àá, ǹjẹ́ mo nọ́bà kan tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ rí? Naam, ó nọ́bà tí ó gbàgbé ẹ̀, tí ń wù ẹ́, tí ń rí ẹ gbogbo ohun tó ń ṣe látòkè délẹ̀. Ihun tó bùkátà lọ́dọ̀ ẹni bí kíni? Ohun tó bùkátà lọ́dọ̀ ẹni wí pé, ihun tó bùkátà lọ́dọ̀ ẹni wí pé ṣẹ́rí padà kó mi ẹ̀ṣẹ̀ kó wá bá ní mímọ́ gbọ́lọ́hún mú dé. Ohun tó lọ́hún bùkátà náà nìyẹn. Kọ́lọ́hún kó dó ti ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn àyàt kathira ó pọ̀ ní Al-Qur'an tí ń tọ́ka fún wa ń gbé kíni Ọlọ́run ò fẹ́ fi àfijẹ́ wa. Ma yaf'alu Allahu bi'adhabikum. Ọlọ́run ní ìfẹ́ fìyà kí wọ́n fìyà yín fi ṣe bí kí n jẹ yín níyà kò wúlò fún mi. In shakartum wa amantum. Tẹ́ bá dúpọ̀ orí fún mi Ọlọ́run, àṣẹ nínú ìdúpọ̀ orí fọlọ́run láyé ni pé kẹ́dà ronú kó ṣẹ́rí padà kó ń bi àwọn kan tí ń ṣe. Gbá eléyìí báyìí kò pọ́n mi lé, àní fíni fọba tó dá mi. Ohun tó yẹ kí n fi dúpẹ́ fún kọ́ leléyìí. Ọlọ́run ní tó bá ṣe òun ti ìyá mẹ́ kí wọ́n fi ṣe kò wúlò fún mi, kò lọ́lá mi kùn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ihun tọ́lọ́run ọba àlèkè ọlá tó bùkátà lọ́dọ̀ èmi àti ẹ àti gbogbo ẹni tí ń gbọ́ mi pátápátá kò kọjá ń bí kíni, ẹlẹ́ṣẹ̀ ni mí, ń ṣe mọ́, mo padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí fi wá débi ọ̀ṣẹ́bọ, apàyàn, oníṣìnà, olè. Ọlọ́run ní ẹ̀ ní problem. Tí tèmi ní pé mi ṣe mọ́. Ẹ ká ka ìtàn àwọn tó ti ṣáájú. Ní àpèjúwe, Abubakar radiyallahu anhu, ṣe mùsùlùmí nípìnlẹ̀ ni tí ń ṣe Islam ni, Láà. Kí ló wá ṣe? Gbà tí ànábì gbéṣẹ́ dé, nínú àwọn ẹni àkọ́kọ́ tó gbà ànábì gbọ́ nínú àwọn ọkùnrin, Abubakar jẹ́ kanú ẹ̀. Kí ló ṣe? Gbogbo ohun tí ń ṣe pátá ní ohun tí kò da, ó jáwọ́ ẹgbẹ́ òun ò ṣe mọ́. Ẹ wá wo ohun tọ́lọ́run bá ṣe pọ̀ láwọn eléyìí nǹkan tó kó láyé. Ẹ ò ṣẹ̀mí ayé wọn pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kàkà tó wọn dáadáa. Kọ́ máa jásí pé ẹ̀kọ́ máa rò pé àá ṣé òótọ́ ní àbí irọ́ láà. Ẹ wo Umar radiyallahu anhu. Umaru kìí ṣe mùsùlùmí nípìnlẹ̀. Ẹ wo bó ṣe bá ànábì ṣe níbi pé kó máa nawọ́ àrífín ọwọ́ ọ̀tá sí ànábì. Ànábì ò sì bínú, ó ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Umar ọlọ́bẹ̀ dáadáa, ànábì wa ní àárẹ̀ irọ́, òun àti Abu Jahal, ànábì máa ń bẹ lọ́rùn bá fún wọn, torí Umar ọ̀ṣẹ́bọ pọ́nbélé ní kọ̀ọ̀kan tó fẹ́ ṣẹlẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀ títí gbàtásìkò tó, Umar wá gba Islam. Ó ṣe kí ni? Ó gba Islam. Islam kàlítẹ́ o, Islam tó tọ́ tó tọ́ lẹ́fìmọ́ nínú ṣe sí ọ̀rọ̀ ẹ̀ sọ́sọ́ lọ́kọ̀ọ̀kan tí kò sí tìjú nú ẹ̀. Ó gbà, ó túbá kó ń bi ẹbọ ìbòrìṣà ń pòun ò ṣe mọ́. Ó wá ṣe ṣẹ̀mí àlàáfíà tí tó fi kó láyé nínú ohun tó sọ gbà tó gba Islam bù ṣe. Umaru sọ pé gbogbo àyè kọ̀ọ̀kan tó ń gbà pẹ̀lú ìwà ẹbọ ìbòrìṣà lẹ́ni tí fi ń kọlu Ọlọ́run ọba tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, lẹ́fìn tuntun bẹ́ẹ̀ nǹkan tó dodo ni. Ó ní àyè náà kọ̀ọ̀kan òun gbàgbẹ́ lẹ́yọ̀ kọ̀ọ̀kan pẹ̀lú ìwà mùsùlùmí tó tọ́ sí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá gbérí òun fi mú ẹ̀ fi gbólẹ̀. Ó sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹni tó bá gbérí pé kò rí bẹ́ẹ̀, Ìsìláàmù iṣẹ́ ẹ̀sìn gbé wọ Umar kò tọ́ sí ẹ, òun fi ohun tóun jẹ́ fi hàn. Ó sì ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ó gba àyè náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan fi fún dáwà Ọlọ́run bá òfin ká. Ọmọ ìyá mi ní Islam, wọn náà tó ń ṣe egún, tó ń ṣòro, ó ń ṣe ṣìnà, ó ń jalè, kí ni ohun tó bu ẹkún mẹ́? Tó bá ń ṣe egún, tó ń ṣòro, tó náà ṣe mọ́, wàhálà kan sínú ẹ àfi àfijẹ́ ohun tá a jẹ́ àfihàn ẹ. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa. Mo tún gbé ń tún sọ o, kò sí nǹkan kan tẹ́nìkan lè fìyàn kan fi ṣe lẹ́yìn Ọlọ́run ọba. Ìwọ dúró tọ́lọ́run, kó wọ ara tọ́lọ́run bá dà pọ̀ lù ẹ̀. Ó ní pọ́lọ́run ó dúró tiẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. Ìgbà ṣìnà ló gbé sérí, ó ṣe ṣìnà lọ́tún, ṣe lọ́sí, ó ní àwọn ẹgbẹ́ tẹni club tẹjọ́ ṣe papọ̀, àbó mutí. Ó wá rí pé tóun bá fi kìíní ilẹ̀ nísìn, ojú wo làwọn ẹgbẹ́ mi fi máa wò mí, ọ̀rọ̀ tí ò dá náà máa sọ sí mi. Èwo ń tẹ́gbẹ́, èwo ní mo fẹ́ jáde kó nu nǹkan tí mo ṣe tí kò dáa. Màá ń pé jíjáde kó nu ẹ̀, ta ló ń bá ṣe? Ọlọ́run bá ló ń bá ṣe. Ọba wo? Ọba tó lè là ẹ́ kó nu gbogbo aburú, bó ṣe ń ṣe tó kò fi ẹ́ lẹ̀ o. Àwọn ta ló wá ń tijú, àwọn ta ló wá ń tijú tó fẹ́ fi kó nínú ẹ̀? Ó ń tijú àwọn ẹni tí ò lágbára láti ṣe nǹkan kan fún ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ta ló yẹ kó dì mú? Ọba tó tó ràn ẹ́ lọ́wọ́, tó tó ṣeun, tó tó ṣe fún ẹ, ọba náà ni kò sá lọ́ba. Àmọ́ kó jẹ́ tòótọ́ ló fi máa rí pé àwọn tọ̀hún yẹn sẹ́ tá máa náwó ibi sí ẹ kò ní ràn ẹ́. Kódà èyí tí ó máa jẹ́ àǹfààní fáwọn náà ń gbà mí gbà lábájá mọ̀ dúró gírí ni, kò sí nǹkan kan kẹ́kọ̀ọ́ ti tẹ́ àbájẹ́ bèmí náà ṣe mọ́. Ìwọ́n tí mo wá jẹ́ sábàbí tí àwọn ẹni tó kù náà fi jáde kó nu ẹ̀ pé kí á ń ṣe mọ́. Láàdé yìí nìkan yóò wá mẹ́fún ẹ lọ́tọ̀. Yọmọ nǹkan ṣe làákà ipò. Ọtí ló máa ń mu ni, tó wọn bá ti débi pé fẹ́ mu tí báyìí sẹ́ kì í ṣe ṣe òun lọ̀gá president tó ń mọ darí gbogbo ẹ̀, tó ń bá kó ń bẹ̀ nísìn, ẹgbẹ́ yẹn ó fọ́ gbére ẹ léde bí ní ẹgbẹ́ kàlẹ́tẹ́ òun tẹ́lẹ̀ rẹ̀. Ṣẹ́gbẹ́ tọ́lọ́run bá yọ́nú sí ni ẹgbẹ́ tọ́lọ́run bá tó bínú sí? Kò wó dáadáa. Ẹgbẹ́ tọ́lọ́run bá bínú sí ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà kì í ṣẹgbẹ́ rẹ̀. Ìwé tọ́lọ́run yọ́nú sí kí n ṣẹ́rí padà kó ń bẹ̀ ní Ọlọ́run bá yọ́nú sí. Ọlọ́run bá wo ọba tó dá mi nígbà tí mi mọ̀ gbogbo nǹkan ó ṣe fún mi. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run bá ń kọ́, mo sá wá bẹ́ẹ̀ o, mo sá kó ń bí ẹ̀ṣẹ̀, mo wá bá wọ Ọlọ́run bá nísìn. Mọ́ wá wo ohun táwọn tóun fẹ́ sọ, kò fi á ní rárá, òun máa tijú, òun máa ṣe nǹkan kan títí lọ bẹ́ẹ̀. Kìíní ẹ̀ ń kọ́, ẹ máa ń kóyàn sínú ìparun ráyéráyé tí yóò jáde kó nu ẹ̀.
Ẹ jẹ́ kí n fún yín lápèjúwe kan. Ẹ wo Abu Talib, àbúrò bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀ṣẹ́bọ̀ sanni náà ni Abu Talib. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Mo ń padà bọ̀ inshallah lérí ọ̀rọ̀ Abu Talib ká fi ṣe àpèjúwe fúnra wa níbi ìmọ̀ tìjú àwọn èèyàn lérí pé ohun tí mo ń ṣe kájọ wọn wà títí lọ láyéláyé. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillahi rabbil izzati wal jalal, wa huwa ala kulli shay'in qadir. Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, kọ́lọ́run kó gba ọpẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọba wo ọba tó pa wá láṣẹ tútú bá ń pé ká wọnú ìkẹ́ padà lẹ́yìn tí a ti jáde kó nínú òdi ìjẹni Ọlọ́run ọba, ọba náà ni àdúpẹ́ fún. Ọlọ́run ọba kò ṣe léyìí báyìí lásán, ó ṣe lẹ́ni tí fi ń fi ìfẹ́ fi hàn wá ń pòun fẹ́ràn wa, òun fẹ́ ká jìyà ni. Tí ò bá síbẹ̀, akọjẹ́ ẹni tọ́lọ́run bá mọ̀ ọjọ́ pípọ̀ fún. Kò wá sẹ́ni tó mórí bọ́ kó níbi ẹ̀ṣẹ̀ láyé, kò sólú ẹ̀ tó ní mi mọ́ láà. Èyí tá a lè ṣe ní pé tútúbá náà kó mọ́ wà ní ẹnu wa ní gbogbo ìgbà, ọkàn wa ní gbogbo ìgbà, iṣẹ́ ọwọ́ wa ní gbogbo ìgbà, lórí gbogbo wà síta bá lè wà. Èrí ẹnìkan máa wà nínú ìgbésí ayé wa. Ká má wa máa wọ ẹnìkan pé tí n bá túbá nísìnyí yóò máa fi mi ṣe yẹ̀yẹ́ ńgbẹ̀ ọ̀kọ̀ tán. Mo ti gbábẹ́ rí, ẹgbẹ́ lọ́fẹ́ sọ fún wa naam, mo ti gbábẹ́ rí, ìsáàṣe mọ́ ni. Ẹ ìṣe mọ́ bà mí lórúkọ jẹ́. Àmọ́ kọ́ mọ́ wá tijú ẹ̀dá, ó lè díẹ̀ o. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Nípa ọ̀rọ̀ Abu Talib tí a fi ṣe àpèjúwe fún wa. Abu Talib mo ní ọ̀ṣẹ́bọ pọ́nbélé ni, tẹ́bù ẹ̀ lágbára púpọ̀. Léyìí tí ń ṣe àbúrò bàbá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abu Talib ó fi ẹ̀mí ìfẹ́ àánú ó fi hàn ànábì níbi ìdáàbòbò tọ́lọ́wọ́n bá lò fún ànábì nípa aburú tí àwọn ọ̀ṣẹ́bọ fẹ́ fi kan ànábì. Nígbà ọmọ yìí báyìí, ihun tí ń sọ nípa ẹbọ wa yìí báyìí sẹ́ yọ̀ǹdẹ́ fún wa ká yanjú ẹ̀kún mẹ́. Bàbá yìí ní láyé kò sí ohun tó jọ. Lẹ́yìn tó ti gbọ́ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa wò títí pé eléyìí báyìí yóò wá kú sí kèfèrí ni. Kí ni a fi ràn lọ́wọ́ nísìn? Gbà ọjọ́ kú ẹ̀ súnmọ́ tí ń pọ̀ kakú, ànábì wa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Ẹ̀rí, ó lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ bá sọ gbólóhùn fi Islam fi lọ, kó jẹ́ni tí ó túbá, tí ó padà tó túbá kó ń bí ẹbọ ìbòrìṣà ẹ̀ kó tó kó láyé. Gbà ànábì débẹ̀, ọlọ́ba àwọn ọ̀ṣẹ̀bọ̀ méjì lọ́dọ̀ ẹ̀. Nínú wọn ni Abu Jahal àti Abdullah ibn Abi Umayya. Ọba lọ́dọ̀ ànábì, àwọn méjì ọ̀ṣẹ̀bọ ni wọ́n. Gbà ànábì débẹ̀, ànábì gbé kínní ti dé ibì kan fún. Ìwà ń sọ fún àbúrò bàbá mi kíni, kul la ilaha illallah wa hajju laka biha indallah. Èrè àbúrò bàbá mi sọ gbólóhùn la ilaha illallah, gbólóhùn dáadáa, gbólóhùn tó mọ́ ẹ̀, gbólóhùn tí a fi ń kó nu ẹ̀ṣẹ̀ ẹbọ ìbòrìṣà, ẹ̀ṣẹ̀ ńlá, fi wọnú Islam pé Ọlọ́run mo dé, ihun tó ní kí n wá ṣe láyé mo fẹ́ ṣe nísìn fún rẹ Ọlọ́run. Ànábì sọ bẹ́ẹ̀ fún. Gbà ó sọ bẹ́ẹ̀ fún wa ànábì báyìí. Ṣẹ̀rá méjì tọ̀hún tó jẹ́ ní ìtìjú wọn tó jẹ́ wà nínú ẹgbẹ́ burúkú yìí, ẹgbẹ́ ń pẹ́ ẹbọ ìbòrìṣà nígbésí ayé wa, kí làwọn sọ?
Atarghabu an millati Abdul Muttalib? Ìdí Abu Talib, ṣọfẹ́ gbọ́n rí kúrò lérí ìlànà Abdul Muttalib ni? Ah, ọgbọ́ gbólóhùn yìí kẹwo orípa burúkú nípa àwọn ẹgbẹ́ burúkú lérí iṣẹ́ burúkú tá à ń ṣe láyé. Gbàtọ́ sọ bẹ́ẹ̀ gbà lẹ́ẹ̀kan náà sọ tún gbò wọ́n. Ọ̀rọ̀ lẹ́mọ̀ sọ yìí, ọ̀rọ̀ náà bọ́ sí lẹ́mìí. Ó ṣe kí ni? Ọ bọ́ sí lẹ́mìí lẹ́ni tí bí ń tijú wọn gbé tó ń bá lọ kó lè rí ọ̀nà wọn nísìnyí. Ìtìjú mọ̀ ní fóònù ohun táwọn ti ṣe bọ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, ìsínú òun fi á ṣe kí ni? Ọ sọ bẹ́ẹ̀. Ànábì tún sọ fún àwọn tó ń ṣe kí ni? Wọ́n tún sọ fún. Ó wá já sí pé ìwọ̀n ìgbẹ̀yìn tó wí fi kó láyé lórí ìlànà Abdul Muttalib ni ọlọ́pọ̀ sínú ìyà burúkú tí ò ṣe farada, ìyà tó já sí pé tútúbá lágbo yẹn pẹ̀lú gbólóhùn la ilaha illallah kó fi kónú ìyà yẹn kọ́. Allahu akbar. Ó sọtì. Ọlọ́run nìkan ló mọ ohun tí ń ṣe lálùkìyàmà nísìn. Ànábì sì gbàgbọ́ yé, ó gbàgbọ́ yé àlùkìyàmà ju gbogbo wa lọ àti ìyà tí ń bẹ mẹ́. Ànábì wa ní pẹ̀lú bẹ́ẹ̀ náà, la astaghfiranna lak ma lam unha anhu. Èmi ànábì ń tọrọ àforíjì fún ẹ tí wọ́n bá kìmí nílọ gbé kí n má tọrọ àforíjì. Ẹ̀yà Qur'an wọ́n sọ̀kalẹ̀ gbé kò lẹ́tọ̀ fún ànábì kan náà, ànábì Ọlọ́run, bí kò tọrọ àforíjì fún kèfèrí. Fún kèfèrí, ó ti lọ kèfèrí, ó lọ pẹ̀lú ẹ̀ṣẹ̀ ńlá tí tútúbá náà kò rí ṣe kó tó kó láyé, tó já sí pé tó bá rí ṣiṣẹ́ gbogbo ọdún tó lò láyé fi hùwà ẹbọ ìbòrìṣà lágbo náà, Ọlọ́run ó gbà lẹ́rú pé ẹrú mi ni ẹ, yóò wọnú kẹ. Tó fi já sí pé má tijú ẹnì kankan lẹ́yìn Ọlọ́run ọba níbi ẹ̀ṣẹ̀ tó pa yín pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, lẹ́ni tí ó máa ronú pé ìyà títí ẹ àdájẹ ni, o lè jìyà àwọn ẹlòmíì, ìyà títí ẹ ó jẹ ni. Tó bá fi jìyà ẹlòmíì sẹ́, ọlá ń pé ó jẹ sábàbí pé wọ́n ló fà tán fi ṣìnà nìkan. Kò tí yé nísìn. Ìyẹn ń gbà àwọn onítọ̀hún yẹn sẹ́, wọn lè gbà ya ẹ jẹ gbé wọ̀ ní jìyà láà, kò sí ohun tó jọ. Bákan náà wọn náà ò lè gba ìyà wọn jẹ, kálukú ló jìyà ẹ̀. Bákan náà ẹ jọ sunu sàárè lọ́tọ̀ọ̀tọ̀ ni, kálukú sùn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ń pọ̀rọ̀ rí bẹ́ẹ̀, kí ló wá ń di wàhálà nísìn? Ẹ ṣẹgbẹ́ rí ńgbà náà, kálukú kó ṣe kí ni, kó yà lọ́tọ̀ọ̀tọ̀, kó yẹ kí ni, kó yà lọ́tọ̀ọ̀tọ̀. Ewu tó fara pẹ́ tó fara jọ, òun náà ni ewu tó wáyé láàrin Fìràúnà pẹ̀lú Musa. Ìwọ Musa bó ti ṣe ní, tó sì já sí pé Musa wà pẹ̀lú wọn lóòótọ́ nígbà tó wà ní kékeré, ṣùgbọ́n kò hùwà ibi táwọn hù. Fìràúnà wá lọ́gbọ́n burúkú tí wọ́n lò yẹn. Ọgbọ́n kí ni? Musa, alam nurabbika fina walidan wa labithta fina min umrika sinin wa fa'alta fa'alataka allati fa'alta wa anta minal kafirin. Ẹ wo ìtàn burúkú nípa fún wa, kì í ṣe ọ̀dọ̀ wa ló gbé ni, ọ̀dọ̀ mi ló gbé, mi Fìràwọ̀n ló gbé, àwa la tó ẹ̀. Ẹ wo ní gbólóhùn tó lè fàyà sẹ́yìn pé ọ̀ tó bá jí bẹ́ẹ̀ ń gbà náà, má jẹ́ kí n ṣètò ọlọ́wọ́n bá kan kí n pàṣẹ Fìràwọ̀n náà, ìwà ibi ìwà burúkú tí ń wù kájọ máa hù papọ̀. Àyèmọye ọdún ẹ̀ tó ṣe lọ́dọ̀ wa, ó gbàgbé ni. Ní ohun tó ṣe tí kò dáa wà, ṣé bó pààyàn ẹ̀rí, ṣé bó pààyàn, gbólóhùn burúkú. Wọ́n ń da padà sẹ́yìn nípa ìwà burúkú tó lè múyàn tijú pé mo ti pààyàn rí lóòótọ́, wọ́n là ṣe gbà nísìn. Ẹ jẹ́ mọ̀ tẹ̀síwájú. Ó ràn létí àwọn nǹkan burúkú tó yẹ bí Musa tó wà foríjì nípa ẹ̀, ó ní kó mẹ́. Gbogbo gbólóhùn yìí báyìí, gbólóhùn ẹ̀tàn ni kó lè bá fi tẹ̀lé sínú ẹ̀ padà. Musa fún lẹ́sìn pé mo ṣe lóòótọ́ nígbà àyìnbọn èyí tí wà lọ. Ìgbà sí báyìí ládojúkọ báyìí, ihun tí ó bá ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, ẹni Ọlọ́run bá ní mí.
Bó ti yẹ ká wà nìyẹn. Tí a bá lọ wà bẹ́ẹ̀ nu gbèsè ayé wa sẹ́, á torí àwọn ẹnìkan fi mùkùn sínú ẹ̀ṣẹ̀, á gba bẹ̀ fi bọ́sàlù kìyàmà, á wà dẹni ìyàtàpọ̀ ò lè ká. Ọlọ́run, kò sí ẹnìkan tó lè fi ní mọ̀nà lẹ́yìn wọ Ọlọ́run. Ọlọ́run dákun má sọ wá nù. Gbogbo ibi a ti gbé kọlù tá a sọnù, Ọlọ́run dákun dá wa padà, kó foríjì wa. Òní kó pọ̀ o, ẹ̀yìn kan mórí bọ́ o. Mo ṣe wá ń jòkó, wàláhì mi mórí bọ́, èmi mi fi dájú. Kọ́lọ́n kó foríjì ẹnì kọ̀ọ̀kan wa. Mọ̀ ń pè mí mo mọ́ gbà fáàní mi, wàláhì ìsínú ẹ̀, ìsínú ẹ̀ o. Mo gbà tí gbogbo ara tẹnutẹnu, tí gbogbo ọkàn pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ mi jì mí àtẹ̀yìn tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí nílé. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, kọ́lọ́run má jẹ́ a kú pẹ̀lú ẹ̀ṣẹ̀. Ǹjẹ́ ìbáyìí ńkọ́, òun náà ní àwọn gbólóhùn tí ó wáyé ní Al-Qur'an tọ́lọ́run bá fi ń pè wá sí àkíyèsí nípa tútúbá lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ó wá wáyé pé tí èèyàn bá túbá sẹ́, nínú ọlá tó wà fún ni òun, kò sí ohun tí máa ń dùn lọ́dọ̀ Ọlọ́run, tí máa ń dùn Ọlọ́run ọba tó ń pé kíyàn túbá. Ọlọ́run máa ń dunnú gan. Ẹrú mi, ó ní òun ò ṣe mọ́, marhaban bik, máa wọlé. Ọlọ́run fà ẹ́ mọ́ra, yóò ṣèkẹ́ fún ẹ, yóò ṣe é léyìn pàtàkì. Fún gbogbo kìíní ìbáyìí nǹkan kó wà nù agbára wa ń pè mí gan fẹ́ gé èèyàn pàtàkì. Ìmọ̀ wọn rújú máa ń dàrú mọ́yàn lójú ń gbà mí o. Ó mọ̀ hùwà láabi, ìwà burúkú báyìí, ó sì máa rí kẹ̀. Kì í ṣe kẹwàá ẹ̀dẹ́ ni o. Owó máa kún ó fún ẹ, iyì ó máa kún yìí fún ẹ, ọlá ó máa kún ọlá fún ẹ. Hey hey hey, ọmọ ìyá mi, kì í ṣe kẹ́ o. Níjọ́kíjọ́ tó bá rí pé òun hùwà láabi, ìwà burúkú, òun pààyàn, òun ṣe ṣìnà, òun mutí, òun jalè, owó ń kówó fún ẹ, àwọn mẹ́ ń pa sí léèwé, wọ́n ń ṣe kinní kankan kan, fúra sí rẹ̀. Ìgbà tó lọ́wọ́n bá di ẹ̀ mú, apá òní ká mọ́ o. Ẹ̀dẹ́ burúkú ni o. Láti sí lọ tètè túbá kó padà, kó yọwọ́ kó. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, kọ́lọ́n kó má fi wálẹ̀. Tútúbá tí a wí, ta ni ó jẹ́ ọ̀ranyàn tí a wá ṣàlàyé ọlá tí ó wà fún, èyí tí a mẹ́nubà wẹ́rẹ́kún níwọ̀nba àsìkò tó ṣẹ́kù ńlẹ̀, léyìí tó jẹ mọ́ kí làwọn májẹ̀mú tí ó so mọ́. Eré ẹ̀ la mẹ́nubà níwọ̀nba àsìkò tó ṣẹ́kù ńlẹ̀. Ká tó máa lọ, Ọlọ́run bá Àríkẹ́ ọlá, ó ròyìn ara ẹ̀. Olómi Ọlọ́run ọba, ihun tí a mọ̀ ní tútúbá tó tọ́, èmi Ọlọ́run a máa tẹ́wọ́ gbà á. Nígbà wo? Tó bá di ọ̀gànjọ́ òru, èmi Ọlọ́run a máa tẹ́wọ́ mi láti gba tútúbá ẹni tí ó fẹ́ túbá nípa àwọn iṣẹ́ burúkú tó ṣe lọ́sàn, tó wá ronú pìwàdà lóru, nígbà tútúbá ẹ̀. Ń já sí pé náà wá àsìkò tá a fi ń gbẹ̀ṣẹ̀, ọ̀sán wà nú ẹ̀. Àbá wá ṣàjọ títí tó bá dilẹ̀ ṣú, ọwá rí pé èmi náà kò sí ẹ kó rí báyìí. Ọlọ́run, mi mọ̀ ni, bí mo tẹ̀ mọ̀ tí mo fi kọlù, ṣùgbọ́n ìgé èèyàn mi ló sún mi débẹ̀, èṣù ni. Ọlọ́run dákun foríjì mi, gbà tútúbá mi, ìní padà síbẹ̀ mọ́. Ní tòótọ́, Ọlọ́run ní gbà lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run ló mọ orun kẹyìn tá sùn tá fi kó láyé. Tó bá lọ já sí pé ó lọ ṣe déédéé àsìkò tó fẹ́ jáde láyé pé òru ẹ̀kan tó kù fún ẹ nìyẹn, ó dẹ́ni kẹ́ bẹ́ẹ̀ nìyẹn o. Bákan náà, tó bá di ọ̀sán, ọba àlékiọlá a máa tẹ́wọ́ ẹ̀ báyìí láti gba tútúbá ẹni tó fi òru ẹ̀ fi hùwà láabi, ìwà burúkú. Ń já sí pé òru gan kọ́ a fi ń ṣèṣekúṣe. Ìwọ tó já sí pé ṣùgbọ́n ọmọ ìyá kan náà nìyí, nítorí pé àbúrò ẹ ó ní owó lọ́wọ́, ìgbà tó ní ọ̀tọ̀rọ̀ lọ́dọ̀ ẹ ń pé fún mi nìkan báyìí, wọ́n ní bọ̀dá mi, ẹ ṣe sùúrù díẹ̀ náà, mi ò ṣe fún yín. Gbà bẹ́ẹ̀ fún Ọlọ́run nìkan ló mọ bó ṣe wà lágo náà. Wà ní ẹ̀ títí wá kàn mí, mo ti gbọ́.
Ó wá di òru lásìkò tí ń sùn, ó mú ìbọn yìí fún tó gbé rẹ̀ pamọ́. Ìbọn báyìí àbí ìbọn ẹlẹ́kejì, ọ̀fọ̀ burúkú, ó perí ọmọ ìyá ẹ̀ pé bó ṣe ń porúkọ ẹ̀ yìí o, tí ó bá fi jí báyìí kó jí sáàrin àwọn wèrè ni o, kó má sọ̀rọ̀ sáyé mọ́. Ó sì rí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ṣó sì dá lóòótọ́? Ẹ́ ó dá. Àbí ìyàwó ẹ̀ ló tọrọ owó lọ́dọ̀ ẹ̀, ní pàpà ẹ ṣe sùúrù ń fún yín. Ọwọ́ aṣọ ó ti sùn lọ́gànjọ́ òru, wọ́n lọ gbé àpò ọ̀já bí tí wọ́n ń kówó sí, ọlọ́yọ sẹ́mi níyàn bẹ́ẹ̀ pé owó òun, owó ìyàwó tòun, owó ti tòun ni, owó ti tòun, owó ìyàwó ti tòun ni. Irọ́ ni, tó bá ní lọ́wọ́ ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n á mú ìyàwó ẹ̀ ńkọ́, òjì kìí ṣe owó ẹ̀ ò lè ní ẹ̀hún. Ká ní òru ló ṣe nǹkan bẹ́ẹ̀, ó wá di ọ̀sán, ó wá tẹ́wọ́ síwájú Ọlọ́run pé Ọlọ́run mi máa ní òun, èṣù ló tàn mí, kí lówó jẹ́ nísìnyí gbèsè ayé mi nísìnyí mo fi á ṣe báyìí? Ṣé ni ìyẹn bẹ́ẹ̀ ló yẹ kí n ṣe bẹ́ẹ̀ fún? Ọlọ́run ní gbà tuntun bẹ́ẹ̀ pẹ̀lú kọ̀ǹdíṣíọ̀n tí ń bọ̀ yìí o, ní ṣàlàyé fún wa nísìn. Kọ́lọ́run kó dúró tẹnu kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní fi wálẹ̀. Tútú bá ta wí, àwọn májẹ̀mú tí ó so mọ́. Alákọ̀ọ́kọ́ nu májẹ̀mú náà, an yakuna tawbatan nasuha, kó jẹ́ tútúbá kan tó jẹ́ ti òdodo, tí irọ́ ò sínú ẹ̀. Kí ni ò sínú ẹ̀? Irọ́ kò sínú ẹ̀. Ó mọ́ rẹ̀ o. Tó bá sọ pé ò ṣe ṣìnà mọ́, kó jẹ́ òdodo ló ń sọ pé kó kórè rẹ̀ nínú ẹ̀ lọ́hùn, lẹ́yìn tí fi ń tẹ̀lé àṣetọ́ lọ́hùn àti súnà tànàbí wa Muhammad pé kò dá. Tó yẹn pé irọ́ níṣẹ́, kó jẹ́ tòdodo, kódà kó já sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí ó sọ bẹ́ẹ̀ lódodo nísinsìnyí, wákàtí kan àbíjọ́ kejì síra wọn ọtún ṣì nǹkan náà. Àmọ́ ká ní pé ihun tó sọ náà tútúbá náà sẹ́ kó tinú ọkàn wá, ó jẹ́ nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ rí. Kọ́mọ́ ajá sí pé ihun tí ń bẹnu ẹ̀ ọ̀tọ̀, ihun tó ń sọ jáde ọ̀tọ̀. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run mẹ́ ọmọ tó wà nù ẹ̀. Ọlọ́run ṣe kí ni? Ọmọ ẹ̀ tó wà nù ẹ̀. Ló fi já sí pé àárín yẹn sẹ́ ìmọ̀ ń dàrú mọ́ mi lójú. Ẹlòmíì ó wà báyìí, ó máa wò báyìí lójú ẹni ibi ni, ẹni ìka ni, olè ni, oníṣìná ni, ẹlẹ́bọ ni. Allahu Akbar. Bóyá yóò kù ìṣẹ́jú 3 sí 5 tí ó kó láyé, yóò kàn jókòó ni. Ah, títí wá kàn mí, èmi náà ìyìn sínú ẹrú Ọlọ́run ọba ni. Àwọn nǹkan pálapàla yìí kí ló sún mi débẹ̀? Ah, èhè, kò bá wọn jẹ́ mi sọ́lọ́run. Àbùsẹ̀kún sunkún, kò wá sí ẹ̀dá Ọlọ́run kan tó sì rí lágo náà. Ó ṣe bẹ́ẹ̀, ẹnu pé ń ṣe ló wà tí ń sunkún náà, ikú sì dé bá ọṣẹ́ bọ́ sí ni. Àárín yẹn ní ìkìlọ̀ fẹ́ sọ tí wọ́n kò máa sọ méjì náà, ọṣẹ́ bọ́ ní oníkìní kan ní nǹkan kan. Adéwájú Ọlọ́run lálùkìyàmọ̀ báyìí ló wà ní pé lágbájá àlùjánnà Firdaus, àìrọ́ kò rẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe fi hàn yín bí kí ni ẹ wo lásìkò tẹ́yìn ro ìṣẹ́jú 5 kò tó fi kó láyé báyìí báyìí tó ṣẹlẹ̀ ní. Wọ́n sì rí pé òun lòun mọ́ jù wá déwájú Ọlọ́run, mímọ́ ẹ̀ ló pa ẹ́, òun lòun mọ́, lòun mẹ̀sí sí jù. Bẹ́ẹ̀ máa ń dẹ́rù bà mí, ìmọ̀ ń dẹ́rù bà mí gán. Ló fi já sí pé ẹ̀kọ́ kan wà tí Ànábì wa Muhammad kọ́ wa sallallahu alayhi wa sallam. Gbé kí ni àdúrà kan wà tó yẹ ká mú dáadáa nígbèsí ayé wa fún kíní ìbáyìí, torí mọ́ dẹ́rù bà yàn. Torí pé mùsùlùmí mi ẹ̀rí ń gbà mí, mùsùlùmí sàn ni ìsìn lọ́hùn dáadáa bó ti yẹ kí yẹn sin lọ́hùn, ka Kùránì, ha Kùránì, kírun dáadáa, zaka, gbogbo ẹ̀. Ó kù díẹ̀ tí ó kò láyé. Nǹkan kan ló ṣe, kan yìí ló ta, abẹ́rẹ́ kan ló gun lẹ́sẹ̀ ni, ó ṣe àṣìdán ni, yóò kàn sọ gbólóhùn kan kùn lásán pé Ọlọ́run ò sí mọ́ngbà náà, mo ṣe ń sin tó èmi ló yẹ kí kìíní yẹn kàn. Gbólóhùn gbẹ̀yìn tó sọ fi kó láyé ni, ṣé gbólóhùn rẹ ni? Ládùú gbogbo ohun tó ṣe yẹn, ẹ̀wọ̀n tó fi parí ẹ̀, ẹ̀rù bẹ̀ mọ́ lẹ́wọ̀ bà mí. Ló fi já sí pé ẹni tó tán sí re òun nìkan ló rọ́nà gbà o.
Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní kíni ká máa ṣe àdúrà yìí pé Allahumma ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Ìgbé rẹ̀ ọba tó máa ń fi ọkàn yẹn fi múlẹ̀ lórí Islam, lórí dáadáa, fi ọkàn mi fi rinlẹ̀ lórí dáadáa Islam yìí àti tí fi kó láàyè. Àti pé Allahumma inni as'aluka husnal khatima. Ìrẹ́ ọba mi, mò ń tọrọ lọ́dọ̀ ẹni o, ìtàn sí rí yóò jẹ́ tèmi. Allahumma rzuqni tawbatan nasuhatan qabla al-maut. Kama ṣe ládùá. Ń gbé èrè ọba mi o, tútúbà tó tọ́ tí ìṣe tirọ́, ọba mi bùnmí tó kò láyè. Má ṣe sùjú o, eré wúláwá o, Ọlọ́run ló mẹ́ni ẹ o, ló mẹ́ ọmọ àlìjánà o. Iṣẹ́ ọwọ́ ẹ̀ mọ́jẹ́ ojú ẹ lójú o. Èyí tó ṣe kẹ́yìn tó fi kó láyé o mọ̀, má fojú tí níyàn kan o. Ọlọ́run ló mẹ́ni ẹ o. Kọ́lọ́n kó dó tẹnì kọ̀ọ̀kan wa. Lábalábẹ́ ń pé tútúbá kó jẹ́ tòótọ́. Ọmọdékùnrin kan wà. Ọmọdékùnrin náà iṣẹ́ apààyàn ní máa ṣe. Ó pààyàn títí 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 iye òǹkà èèyàn tó pa ń jẹ́ 100 kan ó di ẹyọ kan, 99. Ìgbà tó pààyàn débẹ̀, kìnnìún náà kàn dé fún pé èmi apààyàn. Ṣé ó sì yẹ kó rí bẹ́ẹ̀? Èèyàn sì lèmi náà, wọn lè fẹ́ pa mí kínú mi dùn, mo wá pààyàn títí dé 99. Irọ́, níbo ni ilẹ̀kùn tuntun bá gbé wà nísìn o tí fi rí àforíjì Ọlọ́run? Ṣé sì rí ẹ̀mí ẹ̀ ti dúró pé òun wá àforíjì Ọlọ́run? Wọ́n wá ń béèrè, wọ́n wá nà ka ẹnìkan sí tó jẹ́ ẹrú sìn Ọlọ́run, wọ́n máa ń sin Ọlọ́run wọn bá ní náà bá ní Israel. Ó wá dọ́dọ̀ ẹ̀, ó wá bí lọ́rọ̀ ní pé nǹkan báyìí báyìí tí mo máa ń ṣe ni, mo sì pààyàn báyìí báyìí nínú gbèsè ayé, ǹjẹ́ mo lè rí tútúbà? Ah, tútúbà báwo ló pààyàn níbẹ̀? Olùjọ́sìn lòun, kì í ṣe olùmọ̀. Wọ́n ní, ah, ọba jẹ́ bẹ́ẹ̀ o lè rí àforíjì Ọlọ́run láyéláyé. Ẹ́ yàn mélòó? Wọn kò ní wá ronú pé ilẹ̀ rí àforíjì Ọlọ́run. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ wọ́n náà wá kún wọn. Ọdún pa àwọn náà, ọjẹ́ sàn. Láàrin yẹn, irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ tí wọ́n mú tó fi jẹ́ sàn náà, kí ló ṣe? Àyèmọ́ ló sún débẹ̀ o. Kọ́lọ́ mọ́ ṣe wá ní òpè èèyàn. Àyèmọ́ ti pa àyèmọ́ èèyàn láyé. Gbé lágbájá kò lè ráforíjì Ọlọ́run. Yóò àgbèsè agbárí bẹ́ẹ̀, yóò máa kùnrin káàkiri ẹni bí ní o. Ọlọ́run ló sì mọ irúfẹ́ èèyàn tí irun tòun ṣe. Ọlọ́run ló mọ inú ẹ̀. Kọ́lọ́run kò foríjì wá. Ṣẹ́ẹ̀rí ọláńgbó jẹ́ tútúbà tó tọ́sẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ tó ti pa ẹ̀ka fikún tó jẹ́ 100 náà sẹ́, ọkẹ́ ò tún balẹ̀, ó tún wá rìn lọ síwájú. Ó wá rìn títí wá lọ rólùmọ̀ nísìn pé afa kan báyìí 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 mo máa ń ṣe, kódà yàn báyìí báyìí tí mo tún lọ bá òun náà mo tún pa ọjọ́ 100 kan, ǹjẹ́ mo lè rí túbà Ọlọ́run? Èmi pọ̀lú ẹ̀ báyìí pé èmi pọ̀lú ẹ̀ ohun tó sọ síwájú yẹn, kódà ká mọ́ ní mọ́ nígbà kíláàsì ọ̀nà àwọn olè ráforíjì Ọlọ́run lẹ́ẹ̀kan náà lẹ́tí ń ṣọ́ rẹ̀ méjì ní mọ́lọ́pàá àwọn náà pa àfikún. Ṣùgbọ́n ẹni tó lọ bá olùmọ̀ ni ọkàn balẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni, kò sí ẹ̀ṣẹ̀ tọ́lọ́run lè forí ẹ̀ jìyàn tó bá jẹ́ tòótọ́, kò sí ẹ̀ṣẹ̀ náà. Pàtó gbọ́ bẹ́ẹ̀ ọkàn balẹ̀. Olùmọ̀ yìí wá káyà fún àyà o tó wà ní sọ́tù Furqan. Gbàtọ́lọ́run bá ń ròyìn àwọn ẹni rẹ̀ tó pé àpè mára wọn mọ́ rẹ̀ gbé wa ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahumul jahiluna qalu salama. Ọlọ́run ròyìn wọn lọ. Gbàtọ́ wá níbi ẹ̀mí walladhina la yad'una ma'a Allahi ilahan akhar wa la yaqtuluna an-nafsa allati harrama Allahu illa bil-haqq wa la yaznun wa man yaf'al dhalika yalqa athama yudha'af lahum al-'adhab yawm al-qiyamah. Ọlọ́run ní Àwọn ẹni tá à ń ròyìn yìí, wọ́n jẹ́ nìkan tó ṣe ká ní pé wọn kì í pe nǹkan míì pọ̀ lọ́lọ́run pé ẹbọ ni, òṣòṣà ní, ogun ní wọ́n yìí ṣe. Ọlọ́run fi ń ròyìn àwọn Ibadur Rahman. Bákan náà, ẹ̀mí tọ́lọ́run bá ṣe léèwọ̀ ń bí kíyàn má pa, wọ́n yìí pa. Òun tó ń kọ́ kí lóun ṣe, òun pẹ̀mí tọ́lọ́run ṣe léèwọ̀. Bákan náà, wọn kì í ṣe ṣìnà. Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá ṣe ń kọ́ yóò bá ìyèmí Ọlọ́run bá pàdé. Ìyà náà kọ́ ìwà ṣe ní àdìpèlé fún lálùkìyàmà, yóò sì agbébẹ̀ lọ kàríkèsè. Wọ́n wá ní illa man taba. Ọlọ́run wá yọ àwọn yẹn kakó. Illa man taba, àyàfi àwọn ẹni tó bá túbá, ẹni tó bá túbá, àyàfi ẹni tó bá túbá, man taba, àyàfi ẹni tó bá túbá. Ẹnikẹ́ni, man, ọmọdé ni o, àgbàlagbà ni o, ọ̀ṣẹ́bọ ni o, ẹnikẹ́ni yòówù tó lè jẹ́ kómi yòówù ẹ̀ṣẹ̀ tó lè kó sínú àwọn taka sókè tó bá túbá, àti àwọn torí ńláńlá lè tó kà yẹn ń já sí pé àwọn ẹni tó tún wá sàrẹ̀ fún kọ́, Ọlọ́run ṣe kíni, Ọlọ́run gbà. Illa man taba, àyàfẹ́ tó bá túbá nìkan ni ò ní báyèmí Ọlọ́run bá pàdé. Wà á mànà, tó wá nígbàgbọ́ sí mi kẹ́yìn pé èyí báyìí ò dáa, èyí ló dáa, èyí ló yẹ kí n jìnnà sí, èyí ló yẹ kí n ṣe, ó nígbàgbọ́ bẹ́ẹ̀ ń pé àṣẹ Ọlọ́run ọba ni, sunna tànàbí wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Wa amila amalan saliha, ó wá ń fi iṣẹ́ dáadáa fi tẹ̀lé lẹ́yìn. Ọmọ ìyá ẹgbẹ́ ìbòrìṣà ò dá o, kò ń bẹ́ o, àti gbàbẹ̀ rí o, kò sí nǹkan kan bẹ́ o, egun ò dá o, orò ò dá o, olè ò dá o, ṣìnà ò dá o, ká bà tẹnẹlẹ́ni jẹ́ kò dá o, ọtí mímu ò dá o, iṣẹ́ rẹ̀ ni. Ká pèèyàn sí rí ọ̀nà tó tọ́, iṣẹ́ rẹ̀ ni tó ṣe. Ọlọ́run ní fa òlà ìka ẹ̀san mi ni. Ọlọ́run ní orú àwọn èèyàn bẹ́ẹ̀, yubaddilullahu sayyi'atihim hasanat. Èmi Ọlọ́run ọba ń kọ́ ń fi dáadáa fi pààrọ̀ àìdá wọn tí wọ́n ṣe yẹn ní ìpè nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọba, dáadáa ó gbẹ̀yìn yẹn. Ẹ̀mí tí wọ́n pa tí kò ṣe kí dáadáa ó gbẹ̀yìn yẹn. Bákan náà, ṣìnà tó ṣe ń kọ́ dáadáa ní kíni ń fi rọ́pò ẹ̀ fún wọn. Ìní rí mọ́ èyí tó ṣe yẹn ti lọ. Ọlọ́run wa ní mi Ọlọ́run ọba ń kọ́, ọba aláforíjì ni mí, ọba oníkẹ́ ni mí. Ah, gbọdọ̀mọkùnrin tó gbọ́ bẹ́ẹ̀ inú ẹ̀ wá dùn pé tó bí tóun lọ́hùn débẹ̀ lẹ́yìn 100 tó pa, Ọlọ́run gbà tuntun báyìí. Àfáyé wa ń sọ fún pé ìlú tó wà tó ti ṣiṣẹ́ ìbáyìí, ìlú burúkú ni, jáde kó nùlù náà, burúkú ni fún ẹ, jáde kó nùlù náà, lọ sílùú òdì kejì. Bí títí wá ń lọ kẹwù ara Ọlọ́run, Ọlọ́run ló mẹ́ni ẹ o, ẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ọba ló mẹ́ni ẹ. Má jẹ́ kí ìjọsìn tí ò tó nǹkan kan kó gbé ẹ sókè pé àwọn ni àpẹẹrẹ òun ni ó jẹ́ nǹkan kan o. Ọlọ́run ló mẹ́ni ẹ o. Bí tí wá lọ, Ọlọ́run wá ní kí ẹ̀mí ẹ̀ kó tán sáàrin ọ̀nà. Tó tán kọ́, mọ̀láìkà iná ó dé, àlùjánnà dé, òkú mi ní òkú mi kọ́. Ọlọ́run nìkan wọn lẹ̀ wò nísìn. Ó wá já sí pé ìlú tó kó o ti rìn jìnnà, ibi tí ń lọ ńkọ́ o ti súnmọ́, ló fi já sí pé kí ni súnmọ́ tó súnmọ́ yẹn ńkọ́, ó súnmọ́ kí ni àlùjánnà. Àwọn àṣìlá wípé lágbájá àwọn lágbájá ọmọ àlùjánnà ni. Ẹ wo ìyẹn tó pa. Ọlọ́run kò ṣàánú wa. Àkọ́kọ́ ni èkejì, tó bá kó ń bí ẹ̀ṣẹ̀ náà lóòdò ń pé wọn fẹ́ padà síbẹ̀ mọ́ láyé àti láyé, kò wá ṣí àbámọ̀ lérí ẹlẹ́kẹta nù. Lẹ́yìn wá gbàdá ńkọ́ istighfar kó pọ̀ fún ẹnu gbèsè ayé ẹlẹ́kẹrin ni ẹ. Jẹmọ́jẹmọ́ tuntun bá ní ẹ̀ torí àsìkò ní jẹmọ́ ní tètè fura kọ́lọ̀ kò dúró ẹnì kọ̀ọ̀kan wa. Tuntun bá tó tọ́ àbámọ̀ lérí ẹ̀ ẹ̀ ní padà síbẹ̀ mọ́ láyé láyé, ọmọ afọ̀rọ̀ àforíjì lérí nǹkan náà. Kọ́dà bá tó padà síbẹ̀ ńkọ́, máa tún kí náà ṣe, máa renouveler ẹ̀, máa renouveler ẹ̀ títí fi kó láyé. Àdúrà kó pọ̀ fún wa. Ẹnìkan ò mọ̀ o, Ọlọ́run bá nìkan ló mọ̀. Ẹnìkan ò dá o, Ọlọ́run bá nìkan ni ó dá. Ọlọ́run kó tẹ́nu kọ̀ọ̀kan wá ṣe. Ọlọ́run èyí tá a sọ léyìí tó dá mẹ́ tọ́lọ́run bá nìkan Ànábì wa Muhammad. Èyí tó kù díẹ̀ káàtó, èmi ni mo sọ, iṣẹ́ ìṣù ni. Ọlọ́run kò foríjì mi, kọ́lọ́ foríjì ẹ̀yin náà, kó dúró tẹ́nu kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
أكبر، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.